Ọmọ yèyé rẹ̀ wọ́n ní ká tẹ̀fá kí ayé wọn bá lè kún kẹ́kẹ́ lójì wọ̀jọ̀wọ̀jọ̀. Àwọn ilé ọlọ́wọ́ kápọ̀ lọ́wọ́ ọmọ òbí yéye ọlọ́wọ́ lórókórókó tó jẹ́ kí ìwòye ayé wálé. Àbájọ ọlọ́wọ́ ló ní ó máa ta àbòbí ẹni kápá. Ó máa ta sábì ẹni ta àbò lọ. Ariwo gbàgbà ariwo. Èrò wọn ti bàjẹ́ o. Èrò ẹni bí àpọ̀ wá fúnpá àpọ̀ wá.
Olùkọ́ wọn àti àwọn ọ̀rẹ́ wọn wípé èṣù kò kì í ṣe Sàtánì. Kì í ṣe àwa nìkan, àwọn ọmọ wa, olórí àgbà látòrí Ifálẹ́wà, olórí kékeré látòrí Fápẹ̀lú. Ẹ jẹ́ ká máa mọ̀ pé wọ́n ní láti máa sọ fún olùkọ́ wọn àti àwọn ọ̀rẹ́ wọn. Báyìí ni a ṣe lè gba ara wa sílẹ̀ nínú ìgbèkùn tí Samuel Ajayi Crowther tí ó ti fi ara ẹ̀ sí. Ṣùgbọ́n lónìí, a máa fún yín ní 3 minute performance kan tó ṣe àlàyé nípa ẹni tí èṣù tí ó jẹ́. Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ká lọ? DJ Pretty, you know. Okay.
Òrìṣà mi ní value, àìfàlò, òrìṣà mi ní value, òrìṣà mi ní value, òrìṣà mi ní value. Èṣù ọ̀daràn sábà wà fún wa.
Lord.
DJ Pretty, thank you.
Ẹ̀yin wa.
DJ Pretty.
Ẹ̀yin wa.
Èyí pọ̀.
Ẹ̀rú ló dábùdù. Abdulrasheed ẹ̀rú ló dábùdù. Sáwọn òrìṣà wa wípé kó kábùkù. Kò bá gidi wọ́n mẹ́ta ségbè. Ifá olókun ti gbé wa lékè. Wọ́n ní bẹ́sì ló bọ̀ wá lédè. Ẹ̀sìn burúkú tó gbé wa ṣépè. Báwo lẹ ṣe fẹ́ ká bẹ̀rẹ̀? Ẹni tó máa ná ẹ̀rẹ́.
Ẹ̀sìn tó fọmọ dọ̀lẹ́.
Ẹni tó máa dà wáyọ̀ bẹ́ẹ̀.
Ìdààmú bá gbà kò kọjú mọ́.
Kádọ̀bálẹ̀ kí ni kò gbà súná. Ìtàn inú ìwé ló kọjú mọ́. Ọdún 12 ló fi wọ́ọ̀tù.
Ó fi sọ pé
Àṣà wa kọ́. Àfọ̀mọ́ ọdún mẹ́fà kọ́kọ́. Àṣà wa kọ́.
Ìṣe wa kọ́.
Akórìíra nítorí ẹ̀sìn.
Ìyàwó kọ́.
Thank you, sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ tó lọ sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn o.
Bàbá wa Fáṣínà, àwa ti rí bàbá wa Bẹ́nilì gẹ́gẹ́ bí ìkan nínú àwọn àrólé Oòduà. Bàbá, ẹ dá wa lọ́lá, ẹ jọ̀ọ́ sà. Bẹ́nilì, ẹ má lọ́ngẹ̀ bọ́dún bọ́dún mo fẹ́ bọ́dún bọ́dún, ẹ má wọrí tí
Ní báyìí ẹ jọ̀ọ́.
Ẹ kò tí ì tó ní báyìí sà, ẹ ṣe sùúrù. Bàbá, rárá, méjì la ṣe ló.